In a world where love and loyalty are put to the test, she's the desire of many, a beautiful young woman with a heart full of dreams. Three men want her hand. One is rich, the other two has nothing but love to give. Will she choose wealth or true love? In the game of hearts, someone must win and someone must lose.
Wọn ò fẹ́ ìlú òun dárin aláìlójútì ni ẹ.
Nígbà tẹ́ ẹ rán obìnrin lọ sí school, ẹlẹ́ẹ̀ tún gbalé fún, ẹlẹ́ẹ̀ tún invest kínní kan fún ẹni tẹ́ ẹ̀ tí ì fẹ́ sílé.
Mo ti warn ẹ times that number. Mo ní kó yẹ pé bọ̀bọ́ ìlọ́lá rẹ̀ ṣẹ̀ tí ò bá lówó kò mí pé kò ń ṣèyàn náà.
Mo fẹ́ gba owó àjọ yẹn, you get? So mo dẹ̀ feel pé tí bá gba owó àjọ yẹn, at least one or two things tí bá get it fún yín, so ẹ lè máa manage it for the main time.
O ní láti pè àwọn tó bá wà extremely important. At least a máa lè mọ the next thing to do.
Ó tún wá ju nǹkan sílẹ̀ bí bàbí kí ó lè kúkú ní ṣọ́ọ̀kọ́ wá kú dànù àbí kí ìṣòro ayé ẹ̀ kó wá kú máa lọ.
Wo obìnrin tí wọ́n wò yín, obìnrin ò mọ̀jú owó lọ. Just give women money. Money, ọ̀rọ̀ wọn dàbí èrè àní tí èrè bá rí ṣúgà ó máa bò ní.
Wọ́n sọ pé gbogbo ìgbà ló máa wá yọjú sí mi.
Yeah, sorry, mo máa wá sí ibà lójoojúmọ́. Bó wọn kì í jẹ́ kí n máa wọlé ni. Kò dẹ̀ máa wo, mo ṣe kó 60,000 wá nínú owó yẹn. But I promise 20,000 tó kù mo máa kó wá.